Èmi ti ń sọ fún èmi ò ṣògùn owó o, èmi ò ṣògùn owó o.
Ọ̀láyé mi tẹ́ mi.
Ah, ṣògùn owó.
O ti ń tẹ́ mi mọ́jú. O ti ń tẹ́ mi mọ́jú.
Mi ò ṣògùn owó, èmi ò ṣògùn owó, èmi ò ṣògùn owó.
Bàbá, ń gbìyànjú àti sọ́sọ́ aṣògùn àwọn méjèèjì èṣògùn. Tó kí ni wí? Òun ṣògùn owó, aṣògùn owó, ń ra sọ́rí yẹn.
Kí lẹ wá gbàgbé ẹni gbàgbọ́ ọtí? Èmi èso ògùn owó fún yàn. Àájò owó lásán mo fẹ́ ṣe fún yín.
Wọ́n á jó ajé.
Mo lè ṣáájú. Àwọn èmi ò ṣe o.
Iṣẹ́ ara obìnrin la lò.
Aromobìn.
Ẹ jọ.
Kò yé wa mọ́ o.
Ẹ jọ.
Kò yé wa mọ́ o.
Ẹ jọ, ṣé àwọn ará obìnrin yìí sọ fọ ẹ wọ́n máa pa yìí.
Ọ̀sì jẹ́kẹ́lẹ́ ẹ̀dẹ́ òpẹ́ ẹ̀dẹ́.
Ọ̀kárí kò máa ṣe wọn.
Ẹ fara yín balẹ̀. Ìkànnì ẹ̀yin méjèèjì. Ẹ̀yin tó bá wù yín lẹ́yìn. Ẹ lọ wọ́ ọmọbìnrin. Ẹ máa jẹ́ pè lábígẹ́lì àti wúkú àtù.
Abigail àwọn àti fílẹ̀ sábúlé Abigail tó wà ní.
Ẹ lè máa ń jẹ́ káwọn ọ̀sán.
Abigail ò lè wá o. Àlọ́ Abigail báyìí.
Wúkú àtù. Ọmọbìnrin tídìí rẹ̀ rí bàbá. Abigail èyí tó lọ́yàn tó lọ́jọ́ wáyé.
Ẹ wà ní sọ.
Ẹ jẹ́ ńlá yẹn ní dáadáa. Àwọn oyan tí mò ń sọ̀rọ̀, àwọn oyan bàbà bàbà tí ó díyàn ní mú.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ bàbá, ń rẹ gbìyànjú rẹ sọfọ ọlọmúlè yẹn sọfọ ń dàbí ọ̀sà nọ́tọ̀.
Ọ̀sà tí wọ́n máa sọ pé pọ̀ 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 àwọn pọ̀.
Kì í ṣe ọsàn ìbò, kì í ṣe àbájọ tó tóbi gbàgbàgbà mo sọ̀rọ̀ parẹ́ o. Èyí tó bá sì ti wá torí di mú ọkọ rere, kì í sì di kéékèèké o, kì í sì di pàṣẹ.
Wọ́n di araba, ìdí ẹlẹ́lẹ́ ẹ láìkí.
Ìdí ọ̀rẹ́ mi lèmi ò fi sí.
Ẹ̀jẹ̀ ọ̀rẹ́ mi ta jọ ń jẹ́ lé o, mo láìkí ìdí gidi gan, mo lè kùtù.
Coming soon on Yoruba.
Wood.